003, ìyá wa 004.
أكرمكم الله.
A kí àwọn ẹ̀yà wa tí wọ́n tún wà lẹ́yìn gbogbo àwọn ẹ̀yà wa pátá. Ẹ káàbọ̀ sí ààyè yín. A kí Ọlọ́run.
Allah.
Tí mo bá wá sí ọ̀dọ̀ bàbá mi ìmáàmù àgbà ti
Sheikh.
Mi kì í wá bí àfà, mi kì í wá bí àfà. Kódà àwọn èèyàn máa ń wò pé kí ló dé ọ̀yìnbó ọmọdá ní mo la wá kẹ́kọ̀ọ́ ni. Ibi tá a bá ti wá kẹ́kọ̀ọ́, a kì í wọṣọ ẹni tó lẹ́kọ̀ọ́ jùjùjùjùjù níbẹ̀. Ìgbà tí wọ́n ní kí n wá sọ̀rọ̀, mo ní bàbá tún wá kẹ́kọ̀ọ́ sí ni. Bàbá ní rárá, ẹ lọ sọ ni. Àmọ́ kí náà ni ọ̀rọ̀ tẹ́ ẹ bá ní aṣọ kíkí yín náà lọ̀rọ̀, nítorí pé bàbá ń sọ̀rọ̀ yín, àwọn èèyàn máa fi tì síbi pé kí ni ẹ tún wá sọ, ebe èèyàn kan náà jọ ni wọ́n, ebe ni ara wọn náà jọ ni wọ́n, bẹ́ẹ̀ kọ́.
أكرمكم الله.
Bólúwa ṣe ṣe yìí ohun àwọn ọmọ ìyá mi, àwọn akẹgbẹ́ mi, wọ́n ń sọ̀rọ̀, wọ́n gbà sọ, àwọn gbowó lẹ́nu gbàtà débí láàárọ̀ yìí. Owó tá a mọ̀gbà tí wọ́n ń fún bàbá, a ti rí i pé wọ́n lálejò. Mo bá gẹ̀dẹ̀gbẹ̀ níbí, ṣé wàá mọ̀tàlọ́, mo bá wọn lórí ìjòkó. Èmi náà wá jòkó tì wọ́n. Àfa ṣé òní ká wọlé? Mo ní rárá, àwọn tí mò ń rí bàbá lálejò ni. Ó ní ọ̀dà ká sálámà sí wọn, àwa sálámà sí wọn, a bá wọn lẹ́ni tí wọ́n lálejò, a kí wọn, a padà wá jòkó ní fádà, ibi tí bàbá ti máa ṣe fádà ní fádà pọ̀, àmọ́ tá a bá ti bá wọn bí fádà ti bí nìyẹn. A jòkó, bàbá ńlá ti jáde sí wa. Ẹnfẹ́lóòkù tí wọ́n mú jáde, bàbá tún túnú ẹnfẹ́lóòkù, wọ́n tún kówó fún mi, wọ́n tún kó fún àfa Murtala.
Sheikh.
Ẹ jọ̀ọ́, kí ni ká máa wí? Ṣé owó ilé mi àti ẹ̀ ń wá kiri tó ń tàn fi dìdàkudà tí wọ́n fi sọ àfáàdì wọn ń ganu?
أكرمكم الله.
Ebówó yìí náà ni owó tá àwa mọ bó ṣe dọ́wọ́ àgbàlagbà, àmọ́gbà tí wọ́n ń fún wọn, àwa ni wọ́n fún mi lówó yìí náà ni mo wá ní ń fẹ́ yìí náà. Bàbá àlọ́rọ̀ mi tá a máa sọ o, ẹ̀yin náà lọ̀rọ̀ tí à ń sọ. Sẹ́sìn mọ̀ pé ọ̀rọ̀ tí gbogbo ayé bá ti ń gbọ́ ti kúrò lọ́rọ̀ pé nígbà tó wà ní kọ̀rọ̀ yàrá ni wọ́n ń sọ. Àwọn náà lọ́n kí wọ́n máa sọ̀rọ̀ ti ẹni tí Olúwa bá dá mọ́ wọn. Torúwa dá ọ̀rọ̀ nítorí sísọ, ó sì dá ó déyàn nítorí ká lè sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ń ṣe rí ìwùwà bàbá, bẹ́ẹ̀ ṣe rí ìwùwà o, ó wùwà o, ó wùwà o, ó wùwà. Ọ̀rọ̀ pé alákàrà kan, alákàrà tí máa ń tà dáadáa, ẹ̀rù ó máa bá kálágbádá mi ò mọ gbàgbàdà kàná, bẹ́ẹ̀ kí ti yìn, bẹ́ẹ̀ kí ti yìn. Then ìran mi wá sí lọ náà nìyẹn o. Ìran mi yóò wà bí bàbá ti wáyé lọ́dọ̀ tiwọn, yóò wá wò pé àwọn tí wọ́n sì lọ̀rọ̀ tí wọ́n fẹ́ gbọ́rọ̀, àwọn à ń ṣe báyìí, wọn ò rí mi dáadáa. Àwọn ọba ilé kéwú Allahu Latif and co, àfa mi mọ bọ̀ ń bì mandala. Ẹlòmíì ó wà bí bàbá ti wà lọ́dọ̀ tiwọn, àyégbà òun náà, àmérò rẹ̀ ni pé bọ́mọ ẹ̀yìn bá dé yẹn tán, wọn ò ní gbọ́rọ̀ mọ́. Ìwà ń wá wọn kiri, ìwà ń wá wọn kiri, ó dẹ̀ ní tí wọ́n fi wá yẹn kiri, tí wọ́n fi kànyàn. Tí wọ́n bó bá ti wá kàn tán, ó ti wá ní òdùrọ̀, tó bá ti gbélé wọn lórí, ó dijọ́ mi ọjọ́ rẹ̀ bàbá ó ṣe yẹn. Báwo ni gbogbo wọn tí wọ́n jọ bí wa papọ̀ tí mò ń ṣe bàbá lé lórí, bó o ní o ṣe ní dẹni àfọwọ́nù? Iná ní àyà tá a fà wá mú wa, àyà náà mú ó lọ bẹ́ẹ̀.
Àlá inna awliya Allah.
Àwọn ẹni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run ọba, tí wọ́n bá ti dórí àga kan, tólúwa bá ti pín in sórí àga kan, lá àwòfóni àlè, wọn ò ní páyà lórí àga yẹn.
Wàlá hum yahzanun.
Tí sì jẹ́ kága ó súyàn, olóòní gbé bá wọn.
Ìtì jẹ́ kórí àga ó sún yẹn, Olúwo ní gbé bá wọn.
Àmín. Àmín.
Àkọ́kọ́ náà, ìjòkó lórí àga yẹn ò ní dẹ́rù bà wọ́n. Ìtì wa máa jẹ́ kága yẹn ó sún yẹn pé yín mọ̀ sá lọ, Olúwo ò ní gbé bá wọn nítorí pé kí ni?
Alladhina amanu.
Ntí ṣáájú torí àga kì í fi le fún yẹn, torí àpèrè baba ńlẹ̀ ẹni èéfín ní nílá, ó ti ṣáájú fún àmọ̀nù wọ́n gbọ́ bá tó ni wọ́n gbọ́.
Wa kanu yattaqun.
Tún wá máa rọ Ọlọ́run, ẹ mọ tọ́lọ̀ máa ṣe pé bọ́lọ̀ ń bá gbèyàn sórí àga kan, ó wo báwo Ọlọ́run ó wàá máa wo bó o lẹ́rú yẹn ó ṣe nítorí wàá ń retí lọ́dọ̀ yín, Olúwa tó fi kún un náà níwà dáadáa àti ìmọ̀ pìtì ọmọlàkejì ìtì ń bá ń sọ ọmọlàkejì nínira kó máa gbọgbẹ́ lọ́kàn yín, àwọn ni ẹni náà.
Lahumul bushra.
Tó bá rí bẹ́ẹ̀ nínú mi, nínú àwọn ẹrú mi, nínú àwọn tí mo ń bọ̀ ń bọ̀, má fi kéwù ṣeré, má fi kéwù ṣeré, má fi kéwù ṣàwẹ́wà.
Akramakumullah.
Láwọn mọ̀lẹ́bùsọ̀rọ̀ àwọn tá a wí, ìdùnnú yóò kalẹ̀ fún wọn, yóò ìtí ń jẹ́ bùsọ̀rọ̀ ń bẹ̀ yẹn, wọn á ní wá sẹ́kù, wọ́n tún lè máa fún yàn. Ìtí ń jẹ́ bùsọ̀rọ̀ ń bẹ̀ yẹn, bí nǹkan bá ga bí òkè níwájú wọn, bí wọn bá ti pe Ọlọ́run pe Ọlọ́run, mi ò fẹ́ bí kinní ìtìrì bí wọ́n ṣe fẹ́ kórí ni, Ọlọ́run sì máa júlẹ̀ lẹ́ẹ̀kan náà.
Fil hayati dunya.
Àyà ti dùnìyẹ, ìgbà tí wọ́n ń bẹ ní pé ntí mọ̀ ti ń jẹ́ láyé, àyà ti dùnìyẹ nìyẹn, kò ń ṣe àyà ti dùnìyẹ wà fẹ̀lẹ̀ àkírà tàlìkíámà rárá, òtún ní tu ẹ̀ kò ń ṣe pọ́ ọmọ tú Kùránì, èèyàn láti ní làákàyè tó gbáyè Baitul Wasi'a. Gbà tí bàbá ń tú Baitul Wasi'a fún wa, wọ́n ní ilé tó gbáyè àti dábàtul fara àti nǹkan ọ̀gùn tó yára. Àwọn arò pé ràkúnmí ni wọ́n rò akí bàbá wa Khalifa Khalifatul Qadiri ní gbogbo ilẹ̀ bọ̀lọ́, arò pé ràkúnmí ni, arò pẹ́sìn ni. Baitul Wasi'a ń bẹ̀ yẹn, làákàyè tó gbáyè ní irú èyí tọ́lọ́ fún bàbá wa ìmáàmù àgbà tìlẹ̀
Sheikh.
Èsì tá a lè ṣe ṣéwù.
Sheikh.
Àti dábàtul fáríà, nǹkan gùn, nǹkan gùn tó yára, nǹkan tún tó yára, iná ní kíni làákàyè, nǹkan gùn tó yára. Tí bàbá bá ń wò sùn báyìí, tí bàbá bá wò sùn báyìí, tí wọ́n bá wò sùn báyìí, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àti ibi tọ́rọ̀ ó parí sí bí n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ẹni bàbá bá ní ó káì, tí ò bá káì lálọ yóò káì lábọ̀, òlé wa má bàá mọ́.
Akramakumullah.
Láwọn mọ̀lẹ́ bùṣùrọ̀.
Fil hayati dunya.
Ó sì wà lọ́pọ̀ bùṣìrè, làwọn mọ̀lẹ́ bùṣìrè.
Lahumul bushra.
Tí wọ́n ní dùnnú ń ṣe.
Fil hayati dunya.
Nígbà tí bàbá ò tí ì di àpèrè, á ti wà lórí àpèrè.
Akramakumullah.
Ah, ṣé ńgbà bàbá di ìmáàmù worldwide, ṣé ní ẹ́ di ìmáàmù ni?
Akramakumullah.
Ìmáàmù wa ń sọ fún wa pé ìmáàmù ti ń fi ìmáàmù kan najú lọ́wọ́, ẹni bá pẹ́ lára ó ti bọ́ ọ̀rọ̀ lẹ́nu mi rí.
Akramakumullah.
Tí iṣẹ́ kan, tí iṣẹ́ méjì, pé bàbá wa ìmáàmù ti ń fi ìmáàmù kan najú lọ́wọ́. Mìíràn wa tẹkìrọ̀ràn ẹ̀sìn wọn wá fi ìmáàmù kan najú, wá fi ìmáàmù kan najú. Bùṣeré bílẹ̀ àyà ti dùn ní ìjọ tí wọ́n bẹ̀rẹ̀ náà ti dùnnú ni. Wọ́n fi àkìrà, ìgbà tí wọ́n wá débi tó jẹ́ sí pé ní kò kú nǹkan pamọ́, ibi tí wọ́n máa dé nínú ìran bàbá ńlá wọn, ẹ má bínú sáà, ẹ má bínú pẹ̀lú gbólóhùn, ibi tí wọ́n máa dé nínú ìran bàbá ńlá wọn. Ó ní fil àkìrà àrùnkùnlá bàbá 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 ń bò fún mi.
Lahumul bushra fil hayati dunya wa fil akhirah.
Ọlọ́jà àríńpẹ́sà kò ní tán bẹ́ẹ̀.
La tabdila li kalimati llah.
Sọ̀rọ̀ pé nǹkan àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nǹkan àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n pè ní bìdáyà.
Akramakumullah.
Téèyàn bá tún wá ti dé àárín kan, ó ní ibi tó bá dé yìí, Ọlọ́run má ti jó dé ní àyà, àmọ́ ògóńgó ibi téèyàn máa dé, tó bá jẹ́ inú Ìsìláàmù tá a wáyé o, Allahu Latif, tó bá jẹ́ inú Ìsìláàmù tá a wáyé ní gbogbo ayé, kìí ṣe nílùú Ọ̀fà, kìí ṣe Nàìjíríà, kìí ṣe ilẹ̀ Yorùbá, ní gbogbo ayé, Bó bá jẹ́ ọ̀rọ̀ ìsìláàmù, ibi tí wọ́n máa dé ògóńgó, ibi tí wọ́n máa dé inú ìsìláàmù ìní bàbá wọn wà báyìí.
وفي الآخرة.
Látẹ̀bùdílà.
لا تبديل.
Ọlọ́ni àwọn tí wọ́n bá rí bẹ́ẹ̀, mi ò ní yí oríire wọn padà sórí ibú.
لكلمة الله.
Nítorí pé Ọlọ́run kì í ṣe nǹkan kó lóun ò ṣe mọ́.
أكرمكم الله.
Bàbá, ẹ̀yin náà ni, ẹ̀yin ni gbogbo ẹ̀, ẹ̀yin ni Shehul Kullu.
أكرمكم الله.
Kí ló jí ó rí bẹ́ẹ̀? Àwọn àfáà mi ń sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ẹni tó já sí pé ní Olúwa gbé kalẹ̀ báyìí, gbogbo ohun tó Olúwa kó wá kó fún wọn tí wọ́n ń kó wa lọ ilẹ̀ lérí ilá mọ́ní àbẹ́.
أكرمكم الله.
Abẹni tó bá nílẹ̀ lérí òwú tó yà á bè. Ẹni bá nílẹ̀ lérí òwú, bàbá náà ní à ànábì Nuhu náà ó kóńjó ní náà, àwọn tó ní òwú wọn, wọ́n ṣe kí ni? Wọ́n bómi lọ. Àwọn tó nílẹ̀ lérí wọ̀n wọn, wọ́n ṣe kí ni? Wọ́n gúnlẹ̀ ayọ̀.
أكرمكم الله.
Bàbá, ẹ̀yin náà ni o. Èmi ò rí ibi tá a ti lè ṣe ìkómọ ilé ní tó dàbí ibi à ń ti ṣe yìí.
أكرمكم الله.
Bàbá ọba, bàbá wí, téèyàn bá parí ilé lónìí tí wọ́n ṣe gbogbo fásilítì sínú ẹ̀, kẹ́ wá níbẹ̀ ni ká ti wá ṣèkómọ, kí bàbá wa ní àkọ́kọ́ fọmọ ló kọ níbí, kò síbi tí ó ní àlùbáríkà láyé ní gbogbo orílẹ̀ àlàyé tó tó orírun. Tá a máa ń sọ̀rọ̀ orírun, orírun náà ni.
أكرمكم الله.
Bàbá, ẹ kú ìnáwó wa ń gbogbo gbàsà, ẹ tún kú ìnáwó wa. Ọlọ́run wá fi kinní kan hàn gbogbo ayé lára ń tó ṣẹlẹ̀ sí a. Ọlọ́run fi kinní kan hàn gbogbo ayé. Tẹ bá ní bàbá ìmáàmù wọn gọ síbì kan, ṣé ẹ mọ̀ pé ìpìlẹ̀ ojú orí náà ní ibi tí Olúwa mú ló tó mú àmì wò wá hàn. Ẹ̀yin èèyàn, ẹ rí mi gbọ́ mọ́ bóyá à ń rí wí.
أكرمكم الله.
Ẹ ń ṣe nǹkan mi kẹ́, kí ló ń ṣe yín? Bàbá, ojú orí, ojú orí náà níbẹ̀ yẹn, Olúwa wa mú àmì wò wá. Tó bá jẹ́ pé ló ń tàn wá gọ síbì kan, bóyá ẹ rí mọ́lẹ̀, bóyá ẹ sómókè, bóyá ẹ gbé sórí dẹ́kìnì, bóyá ẹ pò mọ́ yẹ̀pẹ̀, bóyá ẹ pò mọ́ sìmẹ́ǹtì, bóyá ẹ jù sínú ihò búlọ́ọ̀kù, ṣé ó tán àbí ò tán? Ah, ibi tó rò yẹn kọ́, bàbá yẹn kọ́, Ọlọ́run ni.
أكرمكم.
Wàláì, bàbá ìmáàmù, ẹ̀yin kọ́, Ọlọ́run ní kí n jo microphone, opportunity la ní. Ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Bàbá rẹ ló ṣàdúrà fún yín, màmá rẹ ló ṣàdúrà fún yín, àáfà rẹ ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ní. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أنت للعلماء أمن، فقل الشيخ محيي الدين أمنا.
بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي، إنني متشاكر، ولا بتراثي، إنني متشاكر. إليك وسيلتي بجميل ظني، وبالقرآن منك وبالرسول وبصديقي والفاروق خيري، جميع الناس بعد بالبتول، وبعدهم بذي نورين مهيي ليالي وقيث ذوي المحول، وبعدهم بأقدام علي أبي الحسن المحقق للوصول، أبي الحسن المحقق للوصول.
Ìyàwó alẹ́ àgbọ̀n tí ẹ bọ́ síwájú ìyáálé adákẹ́rìndà.
Ẹ bọ́ síwájú báyìí bó lọ wí.
أيا سيد الدارين يا منبع الندى ويا من إله العرش سماه أحمدا.
Ìyá lọ́ba dá. Ìyá wa ire.
ويا من إله العرش سماه أحمدا.
Bọ́nà sọfí wà. Allahumma salli ala ruhi sayyidina Muhammadi fil arwahi.
الله عليه وسلم.
Salli wa sallim ala jasadihi fil ajsad. Salli wa sallim wa barik ala qabrihi fil qubur.
صلى الله عليه وسلم.
Allahumma balligh ruha sayyidina Muhammadi.
صلى الله عليه وسلم.
Tahiyatan wa salam. Ọdún tí fọkàn kí ló ń ṣe ẹ́? Salatan turidika bá ti dáa kó gbọ́wọ́ ikú ń bẹ̀. Turdihi wa tarda biha anna ya rabbal alamina.
آمين.
Allahumma anzilhu al-maqama al-mahmuda.
آمين.
Alladhi wa'adtahu yawm al-qiyamah.
آمين.
Bó lọ wí.
أيا سيد الدارين يا منبع الندى.
Tí ọ̀rọ̀ bá rí bó ti rí, àwọn ẹni Ọlọ́run pọ̀ níjòkó náà ibi.
ويا من إله العرش سماه أحمدا.
Abdulmu'min náà ibi.
ويا من إله العرش سماه أحمدا.
Tí tó tẹ̀ dí àwọn afáàyín lójú ẹ̀kọ́ mo gbére pé wọ́n fọ́ yín ní etí.
فمثلك لم يولد ومثلك لم يرى.
Wọn bá fi tó wò yín dà ó ṣe ó wò yín ṣe ni.
ومثلك لم يبعث نبيا محمدا ومثلك لم يبعث نبيا محمدا.
Kí ló ṣe wọ́n tó yòǹbá nábì?
أيا طيب الأسماء يا خير مرسلين.
Mo kí bàbá wa Awwalu Salihin fún gbogbo Ìbọ̀lọ́ Kingdom. Now,
أيا طيب الأسماء يا خير شافع.
Bàbá wa ń lè gẹ̀dẹ̀gbẹ̀.
بعثت رحيما للأنام ومرشدا.
Bàbá wa Wazirul Haq. Ó sọ fún bọ̀dẹ́ ẹ̀ kó pa ọ̀rọ̀ tó sọdà.
ولدت يتيما مفردا دون والدين.
Torí ọmọ olísàlẹ̀ yín níbẹ̀ o.
فصرت أمير الأنبياء وسيدا.
Sọ ìdájà níyà. Àláfíà yín pọ̀ sí.
وصرت إمام
Ẹ ṣé.
الأنبياء وسيدا.
Mo kí Khalifa ọmọ Alijanna.
ولدت يتيما مفردا دون والدين فصرت أمير الأنبياء وسيدا.
Gbàtẹ́ yòǹbó ẹ̀ ńkọ́.
فصرت إمام
Ẹ yòǹbó ẹ̀ fa.
الأنبياء وسيدا.
Ìmáàmù wa Al-Khalifa ọmọ Alijanna.
ولدت يتيما.
Khalifa Sheikh Musa Al-Adabi.
مفردا دون والديه.
Àti Khalifa wa bó lẹ àṣekún lówó ẹjùkú àṣekún níṣẹ́. Kódà kékún ní kéwú. Àṣekún lówó èló lọ pa tó fi lọ́ọ̀ ṣiṣẹ́ mọ́. Àkànnù lásán ni ó gbà tán lọ́wọ́ rẹ̀. Wọn ní irú wa kì í máa sinmi, èmi ní í jẹ́ lé mi bá ọlọ́mọ jẹ́ ń ṣe lẹ́yà kan ayé mi.
ولدت يتيما.
Àwọn tí máa gbà náà ni wọ́n sọ pé kò mọ̀ ní lọ́mọ̀. Wọn ní pọ́n là ń gbà tán.
مفردا دون والد.
Wọn olú ẹ̀dá wé ẹ̀yin ọ̀dọ́ ẹjẹ́ má sinmi kí wọ́n fi wú orí dààmú.
الله.
Olúwa ti sinmi tipẹ́, àdánwò tó dé adé ta là á tẹ́wọ́ sí ọ̀rẹ́ ẹni dà tí ò bá ní ṣe lé ẹni. Àwọn tí ń retí ẹlẹ́yà.
الله أكبر. ولدت يتيما مفردا دون والد.
Ìwọ tó o bá lè sẹ́ràn jòkó jẹ́ múra tó fi sẹ́ bọ́ra rẹ lọ́rùn. Ó ti padà ń jẹ́ pé sẹ́ràn sẹ́ràn ẹni tí máa sẹ́ bọ̀ lọ yóò yẹ ni sẹ́ fún un ní kárí sẹ́ sẹ́ràn kárí bọ́ọ̀bá ní sẹ̀sìn.
فصرت إمام الأنبياء وسيدا.
Kí ìmáàmù lè gbẹ́ náà ìyá wa jẹ́ àrà tùnú mẹ́kàjí.
أيا سيد الطيب الأسماء.
Sheikh Jabara Ilu.
يا خير شافئ.
Khalifa bá Sheikh Ahmad Tijani.
بعثت رحيما.
Bàbá tí wọ́n ti wọlé àdúrà kó tó bóde àgbà tí wọ́n lọ bọ́ náà ó lé ní 30 years.
للأنام وسيدا.
Ilé wa kan náà nífa.
بعثت رحيما.
Barikoki.
للأنام ومرشدا.
Ìmáàmù wa Arárọ̀mí àbí.
ولدت يتيما.
Bàbá ní ìlú wa ní Òkùà àti Kọ́sìn. Sẹ́mi Alájì Jímọ̀ Òkùà. Ẹ mọ̀ wọ́n gan, ọ̀rẹ́ bàbá wa ni wọ́n.
ولدت يتيما.
Wọ́n ga báyìí wọ́n kọlà méje.
مفردا دون والد.
Bàbá náà súnmọ́ tó bí a tested òkè wà lọ́ọ̀tìyàn.
فصرت
Wọ́n súnmọ́ tó bí a gan.
إمام
Èmi náà máa rán sí yẹn.
الأنبياء وسيدا.
Ta ló sọ pé nǹkan tán? Wò lọ.
فصرت إمام الأنبياء وسيدا.
Alwakil. Mo kí bàbá chief imam ẹ jókòó ẹ fẹ̀yìntì. Bàbá khalifa gbogbo wa nù. Mo kí yín púpọ̀ náà.
تأمل.
Bàbá alwakil ẹ jókòó dáadáa fẹ̀yìntì. Mo kí yín o.
تأمل رعاك الله.
Àwọn ni mùkádàmù àgbà. Gbogbo tí ó bá lórí tí bàbá Abdulrauf yóò lórí tébù wọn náà. Àánú wa bẹ́ẹ̀ ni bí mo ṣe sí kalẹ̀ nu. Ẹnìkan tó yí padà àfẹ́tí nǹkan rẹ̀ bá yí.
تأمل.
Pé ẹ̀sìn kan lágbélé wa ẹ̀dá méjì kọjá àbùkù kàn yín wọ́n sì gbọ́ lálẹ́ kìámà. Torí kí ni atọ́lọ̀ sẹ́kù nu tí wọ́n sì dà mí.
رعاك الله مني تحية.
Tí wọ́n jẹ́ kí n nísinmi.
بلغ سلامي روح من طيبة حلا.
Mo kí bàbá Khalifa Ọlá di méjì, ọlá di púpọ̀.
وقف عند ذاك القبر.
Ẹ jẹ́ pé ní púpọ̀. Màmá bàbá yín lèmọ́mù, bàbá bàbá yín àfa dùndú, màmá bàbá màmá yín ọba kejì.
الله. وقف عند ذاك القبر في روضة التي
Jẹ̀mọ́, ṣé wọ́n sọ ọlá di púpọ̀ báwọn?
تكون يمينا للمصلي.
Ẹ̀túnjọ́lá Yínká ṣéwù àsokọ̀ wọn lọ ń jẹ́.
تكون يمينا للمصلي إذا صلى.
Mo káwọn àbúrò mi.
تكون يمينا للمصلي إذا صلى.
Ẹ jókòó. Mo káwọn ìyá chief imam bó lọ wí.
وقم خاضئا في مهبط الوحي خاشعا.
Ìyá wa àgbà gún bí adé, ìyá wa àgbà gún bí adé mágàjìá.
وخافض هناك صدر واسمع لما يتلى.
Màmá wa àgbà láyà tẹ́yìnbá jogún ẹ̀rín.
تراني أراني عند قبرك واقفا.
Ìyá wa àgbà Hussein ní pópó.
يناديك عبد ما له غيركم مولى.
Bẹ́ẹ̀. Sẹ́ràn tí mò ń ka àwọn yìí sọ ọmọ ọmọ àwọn ojúlówó ọmọ nù.
وتسمع عن قرب.
Mo káyìn ojúlówó ọmọ. Ìyá lè sàmú kí ìyá ní kánjí ọdún tí mo lọ sí wáàsí nínú bùsà láyé ọba Dáńtóró, Aliru Dáńtóró, Mèbọ̀gú, Mèbọ̀gú ni wọ́n máa ń pè ọba Dáńtóró, Aliru Dáńtóró, Mèbọ̀gú.
صلاة
Ó gbàlù kí n pa kan fún mi jọ́nà green ni èmi sábà wọ̀ ọ́. Màmá wa ń pariwo káàkiri kánjí, ee bàbá mi dé o, níjọ́ náà lọ ọ̀rọ̀ yìí.
تبلغ عن بعد صلاة التي صلى.
Sẹ́ẹ̀rẹ́ àwọn àti aláàjì wa àmọ́ra, ìyá kan bàbá kan ló bí hàn. Sẹ́ẹ̀rẹ́ gbọ́n pupa, màmá wọn ló mọ́ra bá ìyá wọn náà pè ní àmọ́tótó.
تبلغ عن بعد
Mo kí ìyá nílọrin.
صلاة التي صلى.
Ìyá nílọrin, àwọn àlàkọ́ bíi mọ́mú sọ́ọ́lì.
تبلغ عن بعد صلاة التي صلى.
Nàró kí wọ́n rójú rẹ̀.
نبي الهدى ọmọ ìyá. نبي الهدى لولاك
Mo kí ìyá àgbà nílé àgbọ̀n tí ìyá wálé adákẹ́rìn.
لم يعرف الهدى.
Ìyá àgbà lọ́ba dá, mo kí mo fẹ́ sọ ọkọ̀ ọmọ nìyẹn o.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Mo kí Aki.
ولولاك لم نعرف حراما ولا حلا.
tó kí. Àwọn nọ́mbà àwọn náà mójútó lé bàbá mi, ilé bàbá wa tá à ń kọ́ lọ́wọ́.
ولولا
Táwọn àbúrò mi gbowó fún mi kí n máa ná.
كلا والله ما كان كائن.
Ẹ tiẹ̀ dákun, ta ló ní kò sí nǹkan mọ́? Ìwọ wo lọ ní ò sí nǹkan? Tákàndáká wà ń dì í ká, kì í ṣe ẹ wá kọ́ ẹ kàn án sórí ata, ẹ wá lọ ẹ lọ wẹ̀ létí odò kémi ń dì í ká. Àṣẹ máa rí bẹ́ẹ̀ lèmi ń lò. Béèrè kí n fún ọ lọ́lọ́run fẹ́mi. Ah, ah, èmi ni bó lọ wíjẹ.
نبي الهدى لولاك.
Njọ́ tàṣẹ náà sì wá alájà lè gbẹ́nu wà ń bẹ̀. Njọ́ tí bàbá fẹ́ lọ ìmọ̀ sí bàbá ní mú ìjì á lọ yá máa lọ, àwọn tó lè mọ ọwọ́ rẹ wọn ò sí mọ́, èmi nìkan mo lè di ọmọ ẹrù. Aláàjì ni kò lọ.
Gbogbo alájà wa ń sọ pé ọ ní múlẹ̀ yìí lọ fa ní mú lọ. Ọlọ́run ní kú tẹ̀lé ẹ̀ ó rẹ̀ bó lọ.
لم يعرف الهدى.
Bẹ́ẹ̀ ojú wọn mo ti sọ yìí.
ولولا كلام نعرف حراما ولا حلا.
Ìgbà yẹn náà wá pé dáàdì mi pé aláàjì tí n bá lọ tán ọgbọ́dọ̀ kó wá sálẹ̀ ọmọ yẹn ni kó máa sun yàrá mi.
الله. ولولا كلام نعرف حراما ولا حلا.
Kò sí sí nǹkan míì nígbà míì tí n bá sùn tiẹ̀ ń mọ rí tọmọdé ò gbọ́dọ̀ rí. Wọn wá mọ̀ pé ń lè gbé pamọ́, wọn á fẹ́ dì mí mẹ́rù bó lọ wí.
ولولاك لا والله ما كان كائن.
Bàbá lọ́kìl mo júbẹ̀ ẹ̀yin àgbàlagbà tí ẹ ṣẹ́kù, ta ló ní òsì nǹkan? Má béèrè nǹkan ká má fi nǹkan hàn án.
إذا رضيت عني كبار عشيرتي ولا زال غضبانا علي لآمها.
Tíjẹ́ máa kí àwọn àbúrò mi. Ó ní pé wọ́n ṣe ń tí mo ṣe. Tí wọ́n bá ṣe ń tí mo ṣe ní ilé mọ́mú ò ní ṣe é wọ̀ mọ́. Ẹ̀gbọ́n tó bá rìn ọ̀nà tí mo rìn, táwọn àbúrò bá rìn ẹ̀ máa parí ìjà ni. Bóun bá ń ṣe wá sílẹ̀ kan, àbúrò sì máa mú bí àlẹ́gbẹ̀ẹ́ kan. Yóò wá ní ẹja pín tà wá, ẹja pín. Má jọ bí a máa ló tiẹ̀ kí n máa ló tèmi. Kí ni kíọ́sì gbó yóò gbé ságbólé. Wọn wà ní sẹ bẹ́ẹ̀ jọ nílẹ̀ ní ẹ fún tiẹ̀ kó máa fi sórí ibú tí yóò máa ṣe.
لحومهم لحمي وهم يأكلونه.
Wọn ò sọ mí dájòjì pé ṣe é máa dẹ́gbọ́n lóhùn yín gángan. Wọ́n ní ẹ bá sunkún, wọ́n ní ta ni ẹni orí ẹ pé láàrin àwọn òmùgọ̀. Ẹ ràn lẹ́kún sun kò lè láṣeyọrí.
الله.
Ẹ bá sunkún. Ẹ tó ní mà báyìí ní Joel ẹ sunkún ẹ ràn lọ́wọ́. Ìwọ ló ń gbé góòlù yìí bọ̀, àbúrò rẹ̀ ń gbé pàǹdà ká. Èmi lọ́ọ́ ṣe tí ó jọ lójú, wọ́n dọ̀ lẹ́rù nù ni. Bó o lọ wí.
وما داهيات المرء إلا أقاربه.
Kò sí akokoro tó lè dàn yín láàmú bí yẹn ti ń bí mọ́. Domestic problem, domestic issue. Kò sọgbọ́n tó lè dá ọ̀rẹ́ yẹn lé. Ẹ̀fọn tó balẹ̀ ọlápá lọ pa. Ìbábà.
يأكلونه.
Ẹ kàn ń sọ pé bàbá ṣe báyìí fún wa, ẹ̀yin lè ṣe kí n fi dà yín láàmú kẹ. Ẹ kọ̀yìn sí kíbla ni. Ẹ tẹ̀lé kíbla. Ẹ gbà pé aṣáájú wa ni. Ṣé kò sí ìtàn o? Èmi náà mo kó owó yín dàgbà.
ما شاء الله.
Láti kéékèèké ẹ wá dàgbà ẹ̀yà kàtá. Mo kì í ṣe Hollandia yogurt bó lọ wí jèrè.
لحومهم لحمي وهم يأكلونه وما داهيات المرء إلا أقاربه.
Òkè òní ẹ ti gbọ́ òye wálé ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni, atókè ihò lọ́hùn. وما داهيات المرء إلا
Ẹ kọjú sí mi bí. Lọ́dọ̀ gẹ̀gùn.
أقارب.
Ẹ nàró kí n orí Hollandia.
لحومهم لحمي وهم يأكلونه.
Mo káwọn ajá náà sì tiẹ̀ dọ́mọlé lè mọ́mù. Ẹ nàró. Mo fún yín ní green card.
Citizenship. وما داهيات المرء إلا أقارب.
Because njọ́ tí ń gbóná ẹ̀ sá lọ pèsè máa ní ẹni ilé wọn.
Ilé rẹ̀ lọ wáyé. Ilé rẹ̀ lọ wáyé.
Èmi lọ ń bá wí o.
Saheed, èmi lọ ń bá wí.
Mumu lahami.
Ọ̀rọ̀ tí ń sọ alọ́ ìlú kan.
Òyì Àdùnní.
Kílókọ̀ ìlú náà?
Òyì Àdùnní.
Sẹ́wọ̀n kí ọmọ Ọ̀fà níjọba ń bẹ̀ náà. Àwọn ní ọ̀tẹ̀lù. Àmọ́ òkè ló yípo. Apàdé ń tà rírí jọ náà.
Lòhùnmùmù lahami.
Ah, ìlú tí mo lọ tí mo dé sìn ìràwọ̀. Mo rò.
Wàhùn ya'kulunahu.
Ọba bẹni ń jẹ́ àjòrí ìwìn. Ó wá ní ìmọ̀mọ̀ jídi jọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ wí.
Lòhùnmùmù lahami.
Ibi tó ti gboyè wálé rò.
Wàhùn ya'kulunahu. Wàhùn wàmà dáhìyàtú lìmárì ilà àkọ́rìbò.
Safinatu Naja.
Naam.
Ọkọ̀ ojú omi ọ̀la. Man takhallafa anha halaka.
Allah.
Ẹni bá ti lóhùn ò ní wọ̀ yóò parẹ́ kan yìí ni. Gbogbo wọn tí ò wọ ọkọ̀ ojú omi ànábì Nuhu, ṣé wọn ò parun ni?
Kún máa nasi haythu kanu.
Ọ̀rọ̀ yín ọmọ mi nìyẹn, ẹ sì má jẹ́ kó sí i láàrin. Ẹ jòkó, ẹ lè dà níyẹn kẹjọ dèèyàn ni, ẹ má jowú ara yín. Pé ntí lágbájá ṣàfi kí n lè bá gbọ̀nà mi yóò dá fún wọn náà bẹ́ẹ̀. Bọ́lọ̀ bá tiẹ̀ kẹ́yìn tiẹ̀ lẹ́nu jowú ara yín, bọ̀dá ò lè mí jowú.
Kún máa nasi haythu kanu.
Mẹ́sẹ̀gì mi fún yín nítorí ara yín ní í ṣe nǹkan. Ń wàá máa sọ̀rọ̀ yín fúnra yín àti ilé bàbá tí wọn tò rẹ mọ́jọ́ bá tilé bàbá tí ń jẹ́. Lágbájá ọ̀pẹ́rẹ́sì ìgbà náà ńkọ́. Nítorí nǹkan bá ṣe yín lẹ́ ń jọ ń ṣe. Ẹ̀rọ inú jọ́tà àti ìpọ́nlé wa tá à ń sunkún ẹ ti pọ̀ ní ìsìn mọ́jọ́ fi kú pa yín. Tí ò bá da bọ́ọ̀lẹ̀ bóyá ọtí ronú tí ò dá sí àná. Ń lè bọ́ọ̀lẹ̀ nu ọkọ̀ mi ni.
Kún máa nasi haythu kanu.
À ń travel ń jò ní Musa ń gbóòórùn kan. Àti Mùsùlùmí ní yọ̀ nǹkan jẹ. Musa ń wẹ̀yìn mufti lè jẹ́ ìrìbùnà. Èmi lọ ń jẹ́ mbẹ́ bá ń gbé.
Tọ̀run.
Tọ̀run ìsà ń rún kiri. Ń rún sí mi. Ẹ dákun, ṣé tí n bá gba nǹkan jẹ lọ́wọ́ ẹ̀? Sọ wá sọ pé ní tó ni.
Akramakumullah.
Mo fi fẹ́ hàn ni.
Ayakumullah.
Ẹ wá jẹ́ nǹkan máa sọ̀sọ́kùsọ. Àwọn tí ìrántí wọn ti dojú rú. Mélòó ràn lórí bẹ́ẹ̀ ti rí?
Kún máa nasi.
Imam Ibrahim.
Haythu kanu.
Má sì ní different opinion. Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ láàrin àwọn yòókù mọ̀ pé ìròrí tèmi ò jọ tí ó fẹ́ lọ parun nu. Tọ́ ọ bá níròrí mi tí ò jọ tiẹ̀ pọ́kẹ́ẹ̀tì tiẹ̀ náà ẹjọ́ ṣe ń tẹ̀ ń ṣe wá máa dá nǹkan míì tó bá wù ọ́ ṣe. Ẹ jókòó bàbá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa lapa lára ara yín. Bẹ́ẹ̀ bá dá nǹkan lẹ̀ tí ẹ bá lọ, wọ́n bá dá alẹ́ kò ní wá. Ọ̀tẹ̀ tí ò ní tánu. Ẹni tí a bá ti rí bí ìnáwó ọmọ làkejì ìka ni. Kòrónú pọ̀ náà ṣe tó dáa láyé ni.
Allah.
Ṣé wọ́n ń gbọ́ yé?
Kún máa nasi.
Wọ́n máa sọ pé ẹ mi ò ní problem, ń wá problem fúnra mi ni. Bẹ́ẹ̀ bá wá àdánwò yóò rí nísìn.
Haythu kanu.
Ẹ má jẹ́ àdánwò fúnra yín, ẹ sì má oppress ara yín. Tó bá dágbádá tuntun mẹ́fà bí kàn bá ní bùn nìkan nú ẹ. Ìwọ ń wọṣọ lójoojúmọ́, níjọ́ tí ọba lásìdẹ̀tì yóò mọ̀ rẹ́rìn ni. Anísàtọ̀ rẹ̀ yà bí ò ya, ó yà ẹ̀hìn. Sórẹ́sẹ̀ wọ bàtà mọ́. Ìyẹn máa fún yàn ni. Ntí ò ní mi la ni kí n kó nǹkan fún yàn. Ṣèbọ́ lọ́hún mú mi wá. Bẹ́ẹ̀ nìkan bá ní tí ò fún ni, àìbẹ́ lọ́nkẹ́ mi rí ogun.
Allahu akbar.
Toró ti sìkà fún ọ.
Wala takun dunahum fatashqa.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin àwọn ní ń bá sọ̀rọ̀ lónìí. Ẹ sì má dira yín sínú mọ́. Tẹ́ ẹ bá ti ń dira yín sínú, yóò mọ hù gbòǹgbò mọ bẹ lọ́kàn yín. We disagree to agree. Ẹ disagree mọ̀nà ká ẹ̀.
Ẹ gbó mọ́ra yín nu mọ́tò bẹ́ẹ̀ ṣe máa gbó gbó ah.
كن مع الناس حيث كانوا.
Ibi tí ọpọlọ bá wà tó bá pọ̀ ní ẹ ti máa disagree. Táwọn ọlọpọlọ bá pọ̀ dáadáa, ẹ̀rí wọn máa jà. Ọpọlọ wọn ò sùnú tó mú gan bá pọ̀ ni wọ́n yìí jà. Ẹja gbanámú ee wọ́n sì gbà mú gbogbo ẹ̀ ń gbọ́.
كن مع الناس حيث كانوا.
Mo tó wá sọ ọlọpọlọ orí rẹ̀ dàrú, ta ni kó gbanámú? Ìwọ náà ò gbádùn ìjáde nù. Ẹja ṣe jihad ká mọ owó ṣọ́ọ̀ṣì. Ìkan ló wá bá mi bá ń rí fa. Ìkan ló wá bá mi alágọ̀ tó soran lẹ́sẹ̀ yìí. Ó jí mi ló bá ẹ ó jí mi ah ọ̀họ́ tẹ̀sán sẹ́rífò bínú o. Ntọ́jà ń ti Abidjan bọ̀ abádé Ghana, a sì fẹ́ jẹun lálẹ́ àgbédè. Èmi tẹ̀rọ pé ó ti kọ́ èdè lọ́dọ̀ màmá rẹ̀ ni. Mo bá fèdè sí ẹ̀ pa abẹ́ ìjọ ní ọ̀họ́.
Ẹ̀yẹ.
Mo ní sẹ́rí ọ̀họ́ kú omi.
Ẹ̀yẹ.
Àṣọ ọ̀gbọ́n Ghana. Ee irọ́ ni ọ̀gbẹ́dẹ̀ ni. Ó dá tó bá lọ gbẹ́dẹ̀ níjọ́ táwọn òdì fẹ́ nà ìpa. Bọ́ọ̀lá.
ولا تكن دونهم فتشقى.
Bàbá. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ Ghana, àwọn òdìdí máa ń náyàn. Wọ́n sáré pọ̀ ìyanu ni.
Ó dùn mí kó dùn mí.
Ó tó mo ní o travel Hollandia ni mo ní kó kú ọ lọ. Èmi ti gun plane mo ń la bí ọba dé Ghana. Ẹni mo ní ó kọ lọ olókọ́ dúró ó ní ẹ̀sìn ajẹjẹ nínú omi. Tó kò ní dúró bọ̀dá ẹ dúró ní ó lẹ́nu orí báyọ̀ di Nàìjíríà.
ولا تكن
Ẹni tí ẹ sì gbọ́kànlé ní àṣẹ ògbédè.
دونهم فتشقى.
Nígbà tí mo dá àyè yìí, bàbá tó bí Ọlọ́run bá ké bàbá ẹ̀, Ọlọ́run bá ké Alájí Àmọ́ra, kò síbi tí ò sọ́tẹ̀. Ẹnìkan bá dénú àwọn àgbàlagbà olórí ibú, ó bá bá mi ní mọ̀jà Àmọ́ra òyìn agbádá fún ọmọ o, mọ̀jà òyìn agbádá fún ọ, yóò fi nǹkan kan la o. Mo ní kí ló dé tẹ́ ẹ sọ báwọn? Mo là rí inú rẹ̀, mo ní sẹ́ mo rí inú tí mo ní rí inú tí náà tó wá yà mí lẹ́nu jù. Ẹni tó wá sọ pé yẹn fẹ́ sọ̀tẹ̀ mi tó wá bàjẹ́ wájú mi, mo tún wá bá pẹ̀lú ẹni tó ń láàárọ̀ ọjọ́ kejì tẹ́jọ́ ń sọ̀rọ̀. Bàbá ní mọ̀nàfíkì tán kí mo mà ti ń sọ fóònù náà ní Malik. Wọ́n máa sọ ara yín fúnra yín, àdúrà bá yín ló jọ gbà, ẹjọ́ ní star ni ibi tẹ́ ẹ ti yàn ló yàtọ̀, ẹ sì má gba kọ́sítọ́mà ara yín. Ntẹ́mi ò nínú. Mo wà ní Ìbàdàn lọ́nà sí òtántọ́lọ̀ Sẹ́ríkì Kàdíríyà wá wá olówó tààrà, ṣùgbọ́n òun àti Nakib ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ẹ́. Mo sọ ń bẹ̀, mo sì ní nọ́mbà ẹnìyẹn lọ́wọ́, wọ́n jọ fa nọ́mbà. Mo lémi yìí pè yín, wọ́n ní kí ló dé? Mo lémi mọ̀kẹ́yìn àti Nakib ti sún mọ́ra yín jù, yóò dà nfẹ́ láti wà rìn ẹjọ́ kó máa jẹ́ yín, èmi náà lómi ti ńlá. Bí mo ṣe sọnù àbí njọ́ tó bá ti ń gba nọ́mbà yẹn tẹ́jọ́ mọ̀ rí lẹ́yìn ẹ̀ níjọ túká lálàáfíà. Ojú kòkòrò náà máa pè é. Kálukú ló lẹ́yìn tọ́lọ̀ ti dá ọmọ tẹ́ ń gbádùn ayé yín, má tún kúrọ́ọ̀sì ẹ̀dá ta nìyẹn? Ah, ta ni? Náà.
Wàlá takun.
Sẹ́ẹ̀rí n ti ń pọ̀ ọ̀dọ́ àfa lónìí bàbá, ó dàbí kí n mọ̀ ẹ́ mẹ́ nìkan kẹ́ wá pèsè mòlúdì kí wá sọ̀rọ̀ mbẹ́ kí wá sọ pé mo wá bá yín gba 10 million kí wá fún nọ́mbà lẹ́yìn kí wá mọ̀ pé tí mo fẹ́ túgbà yín kọ̀. Àáfàá tí wọ́n mú nọ́mbà lójú agbo aburú òsè kan yìí.
Olójú kòkòrò.
Ẹ wá ní ẹbú yín pé ń runú kábí ẹnu tù kú bó lọ wíjì rẹ̀.
Kò mọ nasi haisu kánú.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Naam.
Sẹ́yìn pé gbóyin lẹ ti mature, Ṣùgbọ́n ẹ bá mi lẹ́nu maturity ni. Mo káàkiri jù. Mo ti máa ń da ayé àfàrò ni pé kẹ́jọ máa há nǹkan kan náà. Tó dẹ̀ ti lẹ́yìn tó lọ ń tò mọ́. Ẹ fílẹ̀ kí dandan kọ́ ni ká béèrè nọ́mbà rẹ̀. Bẹ́ẹ̀ náà kó mú tiẹ̀ wá. Bẹ́ẹ̀ lọ́n kọ́ mú tiẹ̀ wá. Àmì jèrè. Njọ́ tí mo sọ ọdún 5 lóye rẹ̀, ẹnìkan wá mi wá láti ìlú Èmbó. Àwọn àfọ̀fà wa ń gba nọ́mbà rẹ̀. Ó wá pè mí sọ́bà lẹ́rí nílùú yín ni. Mo ní bò la rí. Mo náà rí báwọn. Báyìí báyìí ẹ̀ mo láwọn ò serious ni. Àtàkùn kan bùn mí lówó lójú àwọn èèyàn. Àtijọ́ mo ti dá mọ́jẹ̀mú. Ẹni tí ó mọ ọ̀rẹ́ mi ò ní pọ̀ mọ́. Wọ́n lọ dúró de títì. Wọ́n wá ń cross yẹ. Mo wá pè kan náà, mo níjọ́ wo lèmi dọ́dọ̀ ẹni tiẹ̀ rí. Ganu tíìsù.
ولا تكن دونهم فتشقى.
Tẹ́ ẹ bá mọ ẹnìkan tó mọ̀ yẹn rí tẹ́ fẹ́ gba nǹkan, wò ó lágbájá tí wàá dọ̀rẹ́ ní kó bùn mí lówó. Lò ó gẹ́gẹ́ bí akàsọ̀, má lọ bá lẹ́yìn. Yóò sì níyì yóò fún ọ. Síbi ló bí kú òun bẹ́ẹ̀. Olójú kòkòrò ni ọ, ṣé wọ́n nìkan ni? Ó ti bá kó máa yí ọ kú òun bẹ́ẹ̀ nígbàjà.
كن مع الناس حيث كانوا.
Mi ò ṣe wáàsí ìta lónìí, mò ń ṣe wáàsí fẹ́ni tẹ́ ń tẹ̀lé mi kẹ́hìn bá jábọ́. Ẹ má ranjú mọ́ nǹkan kan náà. Ayé fẹ̀ kọjá kẹjọ máa tẹjú mọ́ nǹkan kan náà lọ. Bí sáyẹ̀dá Gani yá ṣe súnmọ́ mi tó yìí, èmi yìí pè é torí mo pé wọ́n wà ń bẹ̀, ọ ti wà níbẹ̀ o. Màá sáyẹ̀dá Gani àbọ̀ mo rí dín yín, èyí ló lẹ́wàá dé má gbá. Mo ti tẹ̀ ọmọ lẹ́yìn bá wọn, àṣé bàbá ò fẹ́ kémi náà jẹun, ọ̀ ní láìkì mi. Ní pè é nu. Ayé bẹ́ẹ̀ kọ́. Ibi tẹ́ni kọ̀ọ̀kan bá sì gbégbá kà lónìí, kò sínú yín tí ò ní kan ọwọ́ mi pé mo ti débẹ̀ rí.
Masha Allah.
Ṣùgbọ́n bá ẹ́ n bá dẹ̀ ti rí pé ẹ ti wà ń bẹ tẹ̀ ti ń la, èmi ò yà rìfáàsì bó lọ wí jèrè.
كن مع الناس حيث كانوا.
Àbí ló jẹ́ kémi ó nísinmi, mo fẹ́ kẹ́ adopt ẹ̀. Ẹ má bà lè sin ara yín mọ́, ẹ fira yín lọ́rùn lẹ̀. Bí tẹ́ ẹ ti ń ṣe ara yín nù tẹ́ ẹ mọ̀ ló ti ń fọ mọ́lẹ̀ fún yín lónìí. Ẹ lè rojọ́ jáde, ẹ sì ń gúnra yín lábẹ́rẹ́. Ìsonú ẹ̀ kú.
Àrùnmọ́ra.
Kí la mọ̀ tara fún? Ẹ bá lè tẹ̀ ń fóònù òbí ọmọ kí ẹnì kankan. Ẹ mọ̀ ọmọ tí wàá dọ̀ mí lágbájá òráyè kọ́ ọmọ ń kéwú. Sìmẹ́ntì mú un lọ bẹ́. Ìbá àmọ́ mọ́ mọ́ ṣe tiẹ̀. Ìjì ní ń tagi nínú wọn, olófẹ́ wọlé igi ní ń tà. Nǹkan fẹ́ ra pákó, ẹ̀ ra pákó lọ rẹ.
Abadu.
Wọlé mú 10,000 wá wá dúró àtànṣe látàárọ̀. Ó sẹ̀ gba mílíọ̀nù mélòó kan lọ́wọ́ mi ni. Jẹ́mi náà gbà ń bẹ padà bó lọ wí jèrè.
ولا تكن دونهم فتشقى. ولا تكن
Ó ń yọ̀rọ̀ rẹ̀ ni.
دونهم فتشقى.
Ó wà ń bẹ̀.
Ejimologram.
Ọ tí wọ́n á parí ẹ, Abdulkabir Abdulaziz Muhammadu Raji Ọmọtọ́ṣọ́.
Allah.
Bàbá bàbá ẹ̀ ní jẹ́ Raji.
Allah. كن مع الناس كانوا.
Sẹ́ni pé mo wá nísìn? Àbí tá a bá kún ká kí wọ́n yàn bó láti máa gbà lọ wọn. Ẹ má gbọ́ ọgbọ́n yìí sọ yìí. Mo kàn sọ fún ọmọ mi ní ẹ̀yin náà, ẹ má bà lé ibi ara yín mọ́. Ẹ para yín.
Allah.
Ẹ sì má bẹ́ẹ̀ lọ́nkẹ́ súpọ̀ àlàyé. Obìnrin tó bá ti wọ ẹnìkan, ẹ̀yin yòókù ẹ̀ kájú.
Àbí?
Ó ti bà á kú òun bẹ́ẹ̀.
كن مع الناس حيث كانوا لا تكن دونهم فتشقى.
Ìgbàgbọ́ mi ni pé bówó bá ti kó sí i láàrin tóbi ọ̀rá àárín yín dàrú tí a sì lọ gba kọ́sọ́mù ara yín ẹ̀ẹ́dọ̀ máa lọ wájú sí dáadáa ni. Wá sí mi fún yín nù. Inú mi dùn pé àtẹ̀léra wa dòní, ṣùgbọ́n ọpọlọ tí ẹ fi dè èèyàn ẹ má fọ́n ká. Ẹ lọ wá ibi tí àgọ́ ti máa lálùbáríkà tiẹ̀. Bẹ́ẹ̀ bá tẹnubọ àmùkán náà àmú ó fàya. Olówó sì láṣìírí. Bírọ́dẹ̀ ẹsẹ̀ pè mí tán nísìnyí ni yóò sọ embarrassment ni yóò sọ àlùbáríkà yẹn ti pọ̀ ẹnà sẹ́ẹ̀ta kálukú ẹ lọ digun kankan mọ́ láàrin ayé kẹ́ máa lòjọba yín lọ. Ṣé wọ́n gbọ́ yé? Àmì jèrè mi ní máa jẹ́ kínní kan wọ́n máa sọ̀rọ̀ pé bí kún lẹ́nìkan ní nǹkan jù mí lọ wọn ni èmi náà nújú yàn lọ. Kódà kò lè wọ̀ mí lọ́pọ̀lọpọ̀ àwọn ò lè fi yẹn lórí mi rú. Wọ́n bá lọ jù mí lèmi náà jẹ́ lómi lọ. Mo tún wá tún ní tíwọ́ náà tún ní. Mo ní fọkànbalẹ̀ wọ́n fẹ́ para rẹ̀ sí mi lọ́rùn. Mo dààmú ara mi. Àánú mi ganu mọ jẹun tí wọ́n bá ní tí bá kọ́kọ́ róúnjẹ tí wọ́n tí mẹ́ran wá wọ́n ní kílẹ̀ mẹ́ran bọ̀ àti mo ti yó ń dán padà ni. Èmi ní túláàsì kan ní kí n rẹ́ran wọ́n yí kọ́míṣàn kùn. Àbíjọ́ ò lẹ́ni tí wọ́n síkùn rí pé ọ̀jẹ̀ran lálẹ́ àná. Àbí ọwá dé nìkan ọwá gbé odidi adìẹ sẹ́nu ṣé màá lọ ń jẹ nílé? Ntọ́ rí jẹ̀yìn lọ wá ń yàgbẹ́ lọ ń dọ́kọ̀ dúró.
Kún.
Àwa bọ́lẹ̀ nù ọkọ̀ ń wá ń sáré bí ẹ mọ́.
مع الناس حيث كانوا.
Ó sì ń ké fúnra sí dàsọ́dọ̀ fún yàyàyà.
Kò sí tí fi ṣe ni.
Mọ̀jà kínní kò sí ti fi ṣe ni.
Kò sí tí fi ṣe ni.
A sọ ọkọ ọmọ nù.
Inshallah.
Ẹ̀yin àwa bí mo ṣe rí sí wọn lè rí wọn. Èmi yìí tàn wọ́n. Mo rí pé tó tú ọ̀pọ̀lọpọ̀ lé ni pé wọ́n ń ranjú má oríire ara wọn. Mi ní wá kan. Mo máa ń sọ fún ẹ pé dáa náà nígbà tẹ́yìn bá ní tó bá kan èmi tí ì rí bọ̀dá lé mi lọ lé ké ńkọ́. Mo fúnra mi ní self discipline.
Wala takun.
Bẹ́ẹ̀ ti gba tara yín ni ẹ má gba tara yín, ẹ má jẹun kọ́ ẹ síra yín o. Àwọn àbí tí wọ́n ti wọlé wa, ẹ má jẹun tara yín wọlé wa o.
Dunahum fatashqa.
Èjì ló mú 10,000 wá. Mo sì fẹ́ kówó yìí tó bí 50 lókè. Bàbá wí ṣe 10. Àkóyí àkóyí 10. Àmọ́ tí ń jẹ́ àṣẹ Ọlọ́run. Ta ló sọ pé bá a ṣe máa ń láti rówó tó tó bá wọn? Ẹ ìgbà tá a ti ń ná bọ̀ látàárọ̀ lẹ́nu ìṣẹ́jú 5 àtúntì ₦100,000. Orí mi sọ rí kẹ.
Alhamdulillah.
Ire sì sọ orí mi. Mo lọ wí jèrè.
Bini'mati rabbi la bima kasabat yadi.
Mo sọ oríire tààrà.
Wala biturasi.
Bí wọn bá rí bí wọn ti rí, wàhálà wọn ni ó pariwo ẹ.
Innani mutashakirun.
Ìyàwó wọn kò jà wá bá mi rí because wọ́n ń sojú sí bó ti yẹ kí wọ́n ṣe.
Wala biturasi innani mutashakirun.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà.
Àmín.
Bó o lọ wí.
Bini'mati rabbi la bima kasabat yadi.
Ohun ẹnìkan débi.
Wala biturasi innani mutashakirun.
Tí bá ti tẹjúmọ́ bì kan jù, mo ti ní ìṣù níbẹ̀ nìyẹn.
Wala biturasi innani mutashakirun.
Nísìnyí báyìí àgbò kọ ọmọ jáde. Bó lọ wí.
Bini'mati rabbi.
Ọba wí, ó yá.
Láàbì máa kásábàtì.
Owó utuba. Bàbá ni wọ́n bí a.
Nǹkan tí ìnáwó bá kówó jẹ tán, kí ló para ayé fún? Ah. Nígbà tó tó nǹkan rẹ̀ ṣe èsì tí ò tilẹ̀kùn mọ́rí, kó máa ṣe kó máa sùn sí orí nínú yàrá. Ẹni tí a bá ń pè tì tó la ahun kò gbọ́n ni, kó lọ wọ ẹni tó ayé túká mọ́ lórí. Ọ̀rọ̀ tí ò dáa ni kí wọ́n wóde rẹ kí wọ́n máa sunkún lọlé tí ẹ bàjẹ́.
حمدنا لأن الحمد لله واجب.
Mo dúpẹ́ tèmi nù sọ fún mi pé ẹ ganu.
قنا الشر يا رحمن في الخطوات.
Orúkọ ọmọ. Orúkọ ọmọ, orúkọ ọmọ àkọ́kọ́ obìnrin ni.
Àkọ́kọ́ obìnrin ni.
Banuna.
وبنو أبنائنا وبناتنا.
Banuhunna.
بنوهن أبناء رجال الأباعد.
Yóò máa jẹ́.
Yóò máa jẹ́.
Èyí tí a kọ yìí, èmi ò pè méjì papọ̀ ni o, ń pè méjì.
Bàbá láwọn ó pè méjèèjì papọ̀ ni.
Àmọ́ ìta bá pè kán ẹ̀ lẹ́ẹ̀ máa fi pè é. Torí ìkan ló bí
Làá máa fi pè é.
Ìkan.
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 Ló bí kan.
Ìkan ló bí kan.
Ìkan ló bí kan.
Táwa fẹ́ pé á ní Maka Mukarrama sẹ́bẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
بنونا وبنو أبنائنا وبناتنا.
Mo kí ìyá ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Mo kí, mo sì kí ẹ̀yin ìyàwó imam.
Gbogbo ẹ̀yin ìyàwó imam, bàbá kí wọ́n kí ìyàwó máa.
Ah, jòkó jòkó jòkó, ah, jòkó jòkó, ah, ah, wọ́n sì bá, ah, ọgbọ́n kan. Ẹ jẹ́ akáwọn oníkéwú o.
Ẹ jẹ́ káwọn oníkéwò, àlùfáà onímímà. Ẹ jẹ́ káwọn oníkéwò.
Ẹ wí dáadáa kí n gbọ́.
Ẹ jẹ́ káwọn oníkéwò. Ẹ jẹ́ káwọn oníkéwò, àlùfáà onímímà. Ẹ jẹ́ káwọn oníkéwò.
Ẹ gbọ́ dáadáa báyìí. Àmì tí èmi mọ̀ mọ̀ kéwú mo rèrè jẹ́ nínú ẹ̀ mo rọ́wọ́ mu. Iṣẹ́ kéwú.
Di iṣẹ́ àmọ́sẹ̀yẹ ìṣègájù.
Ta ni ò ní kéwú yìí sàmúsẹ̀? Ẹ wo ìyá wa bí ẹ ṣe rí kẹ.
Aláì.
Ẹ wo náà, ẹ mọ iye tó ti bí ni ló tún dàbí ọmọ tó ṣe parí pólì.
Ẹ orí nǹkan jẹ ni.
Ẹ gbọ́ dáadáa báyìí. Ẹ já káwọn oníkéwú mo kẹ́yìn ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
Ilé lè mọ́mú ní rún mọ́ yín lórí.
Àmín.
Gbogbo bí tẹ́ ẹ bímọ sílé ọkọ yóò ní rún mọ́ yín lórí.
Àmín. Àmín.
Ẹ já káwọn oníkéwú bàbá. Àáfàá ní kó mọ bíi mínísítà yìí.
Bẹ́ẹ̀ ni. Ló dégò yìí, ló wọ léèsì, ó wọ ṣúù.
Ṣé yìí ò yẹ wá ni?
Ó yẹ á.
Pẹ̀lú àṣẹ tí mo gbà àyè fún àti ẹbí wa.
Pẹ̀lú àṣẹ àwọn tí bàbá gbáàyè fún àwọn tí wọ́n ṣẹ̀ wọ́n kalẹ̀.
Because táwọn ọmọ mi ń ṣe tó tóbi ni wájú mi náà ti máa ń sọ ọkọ ọmọ.
Bẹ́ẹ̀ ni. Agbèwà ni ọlọ́mọṣẹ́ alọ́mọ àlè.
Wájú mi báyìí.
À ń retí yín bàbá o níbo.
Orúkọ ọmọ.
Orúkọ ọmọ.
Yóò máa jẹ́.
Yóò máa jẹ́.
Tí mo sọ, èmi mo sọ.
Tí bàbá sọ.
Madinatul Munawwara.
Madinatul Munawwara.
Munawwara.
Munawwara. Allahu Akbar.
Orúkọ rẹ̀ nìyẹn.
Orúkọ rẹ̀ nìyẹn.
Gbà tí ó wàá parí ẹ.
Nígbà tí bàbá ó parí ẹ̀.
Ah, bàbá wí ó rìn ọ̀nà tó jìn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fẹ́ sọ lábì sọ, ó wá jẹ́ àbísọ ìyá àlẹ́ mọ̀nà bójú wòye.
Allahu Akbar. Bójú wòye.
Ìyá àlẹ́ mọ̀nà ní jẹ́ bójú wòye. Sẹ̀rí báyìí, ó lóun ò mọ̀, ó ń sùn. Bàbá akéwà bá pé ó kọ tí ọ̀sọ́mọ rẹ ni.
Allahu Akbar.
Ṣe gbọ́? Ó ní gbogbo ẹrù ọkùnrin náà ti rà. Bàbá akéwà pé ọbí mọ̀ lọ́ọ̀bì.
Bójúwòye.
Bójúwòye.
Òun ni àbí sọ ìyá àlẹ́ mọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Dádì bójúwòye.
Ìyá dáàdì wa gangan bójúwòye ni òun ò sì mọ̀.
Allahu Akbar.
Àwọn tó mọ̀ láàrin kéré.
Bẹ́ẹ̀ ni.
Ké bójúwòye ni màmá ń jẹ́.
Bẹ́ẹ̀ ni. Bójúwòye àbẹ̀jọ́.
Ẹ gbọ́ rí sẹ́gbọ́n bá bójúwòye ni màmá ń jẹ́.
Bójúwòye ni.
Bójúwòye.
Bójúwòye.
Adéṣẹwà.
Adéṣẹwà.
Olúwadámiláre.
Olúwadámiláre.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀.
Àdùnní.
Àdùnní.
Tó ìyá Ìlọrin níjẹ́ wa.
Allahu Akbar.
Tó ìyá Lẹ́sà.
Ìyáálé sà.
Olójogún ẹ̀rín. Abẹ́ ẹ̀rí nǹkan ni. Ẹ̀pọ̀ tí ẹ̀ ń jádùn ní. Olójogún ẹ̀rín.
Olówó jogún ẹ̀rìn.
Ọlọ́mọdé eyín ẹ̀rín ó kán dànù.
Àmín.
Kó lálùbáríkà ló kù káwọn afọ ṣàdúrà sí.
Kó lálùbáríkà ló kù.
Èmi ò máa pè ní bójúwòye torí ìyá àlẹ́ mọ̀nà ṣe tó pọ̀ lọ́rọ̀ mi.
Allahu Akbar.
Ah! Ó ti pọ̀ jù.
Yeah, ìyá yẹn dáa gan.
Oh!
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹni bá ní ìyá àlẹ́ mọ̀nà sẹ́wọ̀n.
Kò bẹ̀rù Ọlọ́run ni.
Wọ́n ti kún náà kíkì ti pọ̀ jù.
Ó pọ̀, ó pọ̀.
Ìwà pọ̀.
Ó pọ̀, ó pọ̀. Wàláhì.
Ah! Allahu Akbar. Rahimahullah.
Àmín.
Rahmatan wasa.
Àmín.
Yá a bá wa ló ń jẹ́ bẹ́ẹ̀ bójúwòye.
Bójúwòye.
Oyè.
Àbẹ̀jọ́ òdẹ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run bá kẹ́ mọ̀mọ́ tààrà.
Àmín.
Bẹ́ẹ̀ mi ìyá rẹ̀ mọ̀ràn ti kàn Ọlọ́run jẹ́ mi tiẹ̀ náà ogun.
Àmín.
Àmín.
Ah, ẹ̀mí ìyá rẹ̀ mọ̀ràn gùn gan tààrà.
Ogun, ogun. Fún wa ní nǹkan jẹ gan wọn ò kú.
Ah, dàgbà dàgbà.
Wàláhì.
So kó lálùbáríkà ẹsẹ̀ ń ṣẹ́jú kan nísìn.
Kó lálùbáríkà ó yá.